Ó ní àwọn èèyàn máa ń sọ pé Ọlọ́run dá àwọn èèyàn ní àwòrán ara rẹ̀, wípé pẹ̀lú àwọn.
Àkídà yẹn, àkídà tí ò da ni, àkídà tó lẹ̀ fásidà.
Àwọn fótà.
O ti báwọn àwọn fúnta ìdí ọ̀faramọ́ pa àkídà àṣàyíra ò lè sọ gbogbo nǹkan báwọn.
Rárá.
Lákìdá táwa wà ń bẹ kò ní sọ gbogbo nǹkan báwọn pé Ọlọ́run dá Ádámà ní àwòrán rẹ̀. Kí láwòrán Ọlọ́run? O ti báwọn so ọ̀rí Ádámà ni àyẹ̀bò ló ṣe máa fọ́tò Ádámà wọn ẹ̀ tòun ti bí àná Muhammad gan ti ń jọ gàwá gàkọ̀rọ̀ ànábì Ádámà rí. Ọgbọ́ ṣe rí àwọn nǹkan pọ̀ táwọn èèyàn ti ṣe mistake rẹ̀ tó pọ̀.
inú ẹ̀sìn Tábà wá ń ṣàlàyé all listing máa gbọ́.
Wọ́n listen ní but Allahu lédè Zurianiya wọ́n máa wò táwọn bá fẹ́ pé Allah ọ̀yá bá ń gbé láti bẹ̀ wọ́n kọ́.
Yahunatani.
Yahunatani. Yahunatani. Kí ni túmọ̀ rẹ̀ nínú Lárúbáwá?
Allahu a'ta.
Allahu a'ta, Ọlọ́run ọba lọ́ba tó fún wa, ọba tó fún ni. Yahunatani, ẹ̀wọ̀n kan a'ta.
A'ta.
Gbogbo àwọn yìí bẹ́ẹ̀ bí àtàwùrà àbí kí ló kọ rẹ̀, Ìnjílà ti sọ̀kalẹ̀ nù o.
Ilyahu.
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 Il ilahu.
Ihun ilahu nu il hil ilahu.
Yahu Allahu.
Murakabu majinu yahu Allahu òun nù.
Yahu sha'u.
Yahu sha'u. Kí ni túmọ̀ rẹ̀?
Mana Allahu yusa'id.
Allahu yusha'id. Bó ti wà nù tí àwọn tíra tí wọn nù.
Yahu iliyun.
Yahu aliyu.
Bimana arrabbul ali.
Arrabbul aliyu, ọba tó ga òun. Yahu aliyu.
Il Shaddai.
El Shaddai, àwọn kan El Shaddai, El Shaddai, El Shaddai.
Shaddai. Allahul Qadir.
Allahul Qadir, ìtumọ̀ lọ́dọ̀ Lárúbáwá nù, ìtumọ̀ rẹ̀ nù ni.
Yahu Rafa.
Yahu Rafa.
Bimana arrabbu shafi.
Arrabbu shafi, ọba tí í ṣe ìwòsàn òun nù ni.
Yahuhu Shamah.
Yahuhu Shaman.
Bimana arrabbu hunaka.
Arrabbu hunaka, Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn.
Il Jabur.
Il Jabur.
Bimana arrabbul jabbar.
Aljabbar, arrabbu aljabbar, il Jabur, arrabbu aljabar.
Il Ra'a Ra'i.
Il Rahi.
Bimana alhilahu alladhi yara.
Alilahu alladhi yara, il yari, ọba tí ń rí gbogbo nǹkan, alilahu alẹ́ ó tó bá wọn, ó tó bá wọn bá bí ó ti wà lọ́dọ̀ tiwọn nù.
Yara.
Sí bẹ́ẹ̀ lọ́lọ́run sọ àtàwọ́rà kalẹ̀, bẹ́ẹ̀ ló sọ ìnjílà kalẹ̀ fún wa. Sátún wá pín gbé Ọlọ́run tún sọ èdè iliyahu ilijabar àbí ilijabur tọ́lọ́run tún sọ yìí náà ni.
Il Shaddai.
Òun ni pé Kọ́sìm níparí ẹ̀, Alukur'an nazala ala rasul bilkalami nafsi wa arrasul huwa yakulu alqur'ana bil arabiyya li'annahu arabiyyun.
Arabiyyun.
O ti báwọn wa ala hadhihi al
Mo béèrè béèrè kan lọ́wọ́ yín lónìí.
Ok.
Ó ti wá tó èèyàn mẹ́ta tí ń béèrè yẹn àyín nísìn.
Ok.
Òun ni pé àyà tó kọ́kọ́ sọ̀kalẹ̀ làmà ní tí Jibril wà náà wípé
Ikra.
Ikra.
Ànábì sì ń bi Jibril pé Ó wá ní ikra bi ismi rabbika alladhi
Ma ana bi qari. Khalaqa, khalaqal insana min alaqi.
Ẹgbẹ́ Jibril àyà yẹn jẹ́ ká mọ̀ pé Jibril ń fún ànábì ní èsì wípé máa kà pẹ̀lú ọkọ̀ Ọlọ́run ọba rẹ̀ tó tóbi jùlọ. Ṣé lábá Jibril fi bí nítorí àyàn ti ń béèrè ní àyàn látẹ̀tẹ̀ kan?
Ok.
Nǹkan tí afẹ́jẹ́ bá tàmálẹ̀ sí ni.
Ṣeun, ọ̀rọ̀ wọn pẹ̀lú rẹ̀. Àti màláìka tí ń bá nábì sọ ìkàrà, àti èsì tí ń fún màláìka, àti èsì tí màláìka ń dá padà fún, inú ẹ̀mí ni. Ànábì kan ṣoṣo yìí náà ni wọ́n ń gbé ọ̀rọ̀ yìí jáde. Ọ̀rọ̀ tí màláìka bá sọ, òun náà ni ó sọ. Ẹ gbọ́.
Èsì
Ọ̀rọ̀ tí màláìka bá sọ, òun náà ni ó sọ jáde. Èsì tóun náà fọ̀, òun náà ni ń sọ jáde bil kalamu nafsi, inú ẹ̀mí ni ń jù. Sẹ́rí àyàtọ̀ wà tó jẹ́ pé ah, Allahu akbar, àyàtọ̀ wà wádàá Inú ẹ̀ òun ni àyà tí ń pé nazala bihi arru'ul amin ala qalbika, ru'ul amin, malaika Jibril, nazala bihi bil Qur'an, ó sọ̀kalẹ̀ pẹ̀lú alukur'an, ala qalbika. Máa gbọ́, àti malaika ọgbọ́ àti malaika àtàlùkùránì tí ń mú bọ̀, nazala ala qalbika, àwọn méjèèjì nú ọkàn rẹ̀ ní wọn lọ. Òun tó bá ti wọnú ọkàn ẹ̀, tó bá ti wọnú rẹ̀, tí wọ́n máa mí sí i la pẹ̀lú wáhayù, tó bá ti wọnú ẹ̀, òun ní máa nábì tí fi dààmú, tí wọ́n máa dàbí ìgbà tí wọ́n fi ń pè ń wèrè. Nazala bihi wọ́n máa arúhùlẹ̀ àmì nazala ọ̀sọ̀ ruhùlẹ̀ àmì màláíkà nazala ọ̀sọ̀ kalẹ̀ bihi bil Qur'an ala qalbika.
Ṣe bá nàbí rí màláìkà yẹn gẹ́gẹ́?
Màláíkà
Ànábì ò rí màláíkà sẹ́.
Anabi ò fojú kan Jìbìrìlù rí. Anabi ò fojú kan Jìbìrìlù rí.
Torí ẹ ti sọ ní pé Jìbìrìlù náà rí Ọlọ́run náà rí.
Kò rí rí, kò rọ́lọ́run rí. Anabi náà wá rí Jìbìrìlù rí. Ó wá sọ̀kalẹ̀ ala qalbika, ẹ̀rí nǹkan inú ọkàn, ọwọ́ nú ara ẹ̀ lọ, wọnú ẹ̀mí ẹ̀ lọ, ibi ẹ̀mí ẹ̀ gẹ́gẹ́, torí pé ọ̀nà bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí jáde. Ìdí rèé tí wọ́n fi jù sínú ẹ̀mí, ibi inú ẹ̀mí yẹn, nafsu yẹn, fùhádì yẹn, ọ̀nà bẹ̀ náà ni ọ̀rọ̀ gbogbo tó bá wà ń bẹ̀, ọ̀nà bẹ̀ náà ni ó gbà jáde sí ìyá yín. Ìyá yín ni dẹ̀lílù ẹ̀, òun ni ó gbé jáde ní ìzánu ẹ̀, ó wá wọnú ẹ̀ pẹ̀lú alukurahani. Ó ti bá wọn ẹ̀hẹ́n litakuna minal mundiri, torí kó lè bá a jẹ́ni tí ó máa fi kìlọ̀ fáwọn èèyàn. Tí wọ́n bá fẹ́ kìlọ̀ fáwọn èèyàn, tó bá gbé e jáde fáwọn èèyàn bilizani arabiyyin, ahan alárúbáwá tó kílíà sí gbogbo wọn ni kí wọ́n máa fi gbé jáde. Ó parí, ojú báwọn náà lọ.